Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
We are still under constructions here. We are still under constructions here. We are still doing some constructions. Not in this building. We have other buildings that we are constructing. Lọ́wọ́lọ́wọ́. We have other buildings that are construct lọ́wọ́lọ́wọ́. So mo wà ní Toronto, ní Atlanta, ní Canada. Ibẹ̀ ni mo wà lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin náà lẹ́ni kí n lọ fún sinmi. Mo dẹ̀ ti wá fún holiday. Àbí àpá holiday òun lára mi ni? Ṣápá holiday òun. Àpá holiday wọn lára mi náà. Ṣápá holiday wọn. Yéé, mo fẹ́ gba nǹkan kan o. Mi dẹ̀ lè lo fóònù yẹn mọ́. Ok, má gbàdúrà in the weekend. Ẹ bá mi tag sí mama. Abibat, mo wà ní Atlanta, Toronto. Mo wà ní Atlanta, Toronto ní Canada. Ẹ bá mi tag wọn. Ẹ bá mi tag Ṣọ́gbẹ̀sán. It's quite unfortunate I don't have all their numbers. Ṣọ́gbẹ̀sán, ìwọ ni mo kọ́kọ́ fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Ṣọ́gbẹ̀sán, mo kọ́kọ́ fẹ́ béèrè ọ̀rọ̀. Mo fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ ẹ̀, Ṣọ́gbẹ̀sán. Ẹ bá mi tag Bisi Wise. Ẹ bá mi tag gbogbo àwọn people yẹn. Ẹ bá mi tag wọn. Ẹ jọ̀ọ́, tó bá ti débí, tó bá wà níbí, kó identify pa wọn wà níbí. Ìtó bá wà níbí báyìí nínú wọn, kó identify. Tẹ bá ní nọ́mbà wọn, ẹ bá mi pè wọ́n pé mo wà lórí aago, pé mo wá wọn. Mi ní pẹ́ delete video yìí, mi ní pẹ́ rárá. Tí bá ti ṣe fídíò yìí tán, mo máa delete ẹ̀. Tí bá ti ṣe fídíò yìí tán lẹ́sẹ̀kẹsẹ̀, mo máa delete ẹ̀. Nǹkan méjì ni mo wá ṣe ní California, Toronto tí mo wà yìí. Mo wá rest, mo wá take care skin mi. Ṣe mọ̀ pé àwa là ń ṣe cream, àwa là ń tà. Mo wá take care skin mi, mo wá take care health mi, mo dẹ̀ wá sùn dáadáa. Ẹ jọ̀ọ́, tí ẹ tẹ́ bá ní nọ́mbà wọn, Dámilọ́lá Ṣógbẹ̀sùn, tẹ́ bá ní nọ́mbà wọn, ẹ fún mi. Gallant Àkànkẹ́, ìyàwó rẹ̀ onílé tuntun ní Canada, Canada, Las Vegas. Àbí Abíọ́lá, Amina Ibrahim. Mi ìpẹ́ rárá show yìí. Tí bá dẹ̀ ti ṣe show yìí tán, mo fẹ́ delete ẹ̀ because we have a lot to celebrate. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ní nọ́mbà wọn, ẹ bá mi pè wọ́n. Ẹni tó bá ní nọ́mbà wọn, ẹ bá mi pè wọ́n. Ẹ Zimama, ẹ bá mi tag Zimama, ẹ bá mi tag Zimama, ẹ bá mi tag Zimama náà. Ẹ bá mi tag Zimama náà. Ẹ bá mi tag Zimama. Ẹ jọ̀ọ́, ṣán ti dé? Ẹ Dámilọ́lá Ṣógbẹ̀sán onídẹ̀ẹ́. Ẹ bá mi tag ẹ. Ẹni tó bá ní phone number wọn, ẹ bá mi pè wọ́n. Ìmọ̀ tó lè get across gbogbo àwọn people yẹn on time. Ẹ jẹ́ kí n pe ilé bóyá màá ní luck. Ní ìgbélé ìgànsán láti bí ìjẹrin, mi mọ̀ bóyá màá ní luck. Èyí tó bá wà ń bí nínú wọn, kó jẹ́ ká mọ̀ pé òun wà ń bí báyìí. Ilé ìgan mi mọ̀ àti bí ìjẹrin mi rí pé.
Adébáyọ̀ Rẹ̀mílẹ́kùn, I love you too. I love you too, ìyá mi. Ẹ bá mi èyí táyọ̀ mi ní wàyí tì. Èyí táyọ̀ Àlíyà, I love you so much. Èyí táyọ̀ Àlíyà, ṣé ẹ lè bá mi pè ya alágbo? Ẹ bí Bísí Bísí gbé pósí wèrè ṣẹ wà. Ṣé Dámilọ́lá Ṣógbẹ̀sán ti wà ń bí? Dámilọ́lá Ṣógbẹ̀sán, ìwọ́dà ọkọ mi bọ́ síbí. Dámilọ́lá Ṣógbẹ̀sán, ọkọ mi, ọkọ mi ni máa pè ẹ́ because I like you. I like you, you're a good person. I like you. Ìyá alágbòdà lára àwọn ọkọ mi náà nìyẹn. Lára àwọn olówó orí mi nìyẹn. Ẹ bá ń pè wọ́n kàn bọ́ síbí. Àwọn ṣọpẹ́ṣọpẹ́, àwọn yẹn gangan ló bí mi. Ẹ bá mi pè wọ́n. Àwọn ọmọ Zion, ẹ bá mi pè wọ́n. Ẹ bá mi pè wọ́n síbí. Àwọn yẹn gangan nìyá mi. Àwọn yẹn ló bí mi. Àwọn yẹn ló pọ̀n mí dàgbà. Àwọn yẹn ló fún mi lóúnjẹ dàgbà. Ẹ bá ń pè gbogbo wọn. Àwọn ṣọpẹ́ṣọpẹ́ à ń kó àwọn náà bí mi. Àwọn náà pọ̀n mí dàgbà. Àwọn náà wò mí. Àwọn náà wò mí. Àwọn náà pọ̀n mí dàgbà. Àwọn náà gé ìwọ́ mi. Àwọn náà bá mi fi kinní ṣe gbogbo tòtórí mi. Akóríire náà, ìyá mi. Ṣógbẹ̀sán, tó bá ń wò mí, mo máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ bí ọmọ ìyá, bí ọmọ bàbá. Mi ò mọ èjẹ tó bá yẹ kó kọjá 30, bọ́ tó bá kọjá 30, mo bí ẹ lọ́mọ. Ìyá alágbo, ìyá alágbo, ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo ìjà tẹ́ ń jà yẹn, ó dùn mọ́ mi gangan. Gbogbo ìjà tẹ́ ń jà yẹn, ó dùn mọ́ mi gangan. Ìdí tó ṣe dùn mọ́ mi gangan ni wípé gbogbo yín kàn wo show mi ní everyday, ẹ learn from it. Ṣe rí èèyàn tí mo bẹ̀rù jù láyé, tí mo bẹ̀rù jù láyé, òun lẹ̀dá tí ò ní tẹ́lọ́rùn. Àwọn kan wà, wọn ò ní owó, wọn ò ní tọrọ. Àwọn kan wà, wọn ní owó, wọn á tún tọrọ. Oríṣiríṣi ẹ̀yà lọ́lọ́run dá. Ṣe rí ẹ̀dá tó bá ti ń tọrọ, mò ń fàsìkò yìí sọ fún yín wípé ẹ má expect loyalty kankan lọ́dọ̀ ẹnìyẹn. Ẹ̀dá tó bá ti gbádùn kó máa tọrọ nǹkan, ẹ̀dá tó bá ti gbádùn kó máa tọrọ nǹkan, ẹ má expect any loyalty lọ́dọ̀ ẹnìyẹn láyé àti lọ́run. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, mo fẹ́ kẹ́ ẹ rí pé látijọ́ tí mo ti ń lo social media, kò sẹ́ni tó lè sọ wípé Lizzy wá tọrọ nǹkan lọ́dọ̀ òun, kò tíì sí. Ẹ má gbàgbé pé mi ò ṣàdédé débi tí mo wà lẹ́nìí. Mo ti fìgbà kan ṣaláìní rí, mo ti fìgbà kan sùn lébi rí, mo ti fìgbà kan sùn lórí ilẹ̀ ńlẹ̀ rí, mo ti fìgbà kan lọ fọ tọ́ílẹ̀tì rí, tí mo dẹ̀ ń sọ fún gbogbo yín. Inú ẹ̀ náà ni mo ti lọ sí school tí Warriors mi ní wáyé tì. Inú ẹ̀ náà ni mo ti lọ sí school. Mo tajà fáwọn custom officers rí. Gbogbo wọn wà láyé, kọ́ ló máa fi kú pa wọ́n. Kò sẹ́ni ọ̀kan tó lè sọ pé Lizzy fẹ́ lágbájá àbí Lizzy ń tọrọ bára. Ṣógbẹ̀sán, ìwọ làánú mi ṣe jù. Ṣé o mọ̀ wípé àdótòṣì ló rán àwọn ọ̀tá tó dàbí warriors sí àárín yín? Ṣógbẹ̀sán, o mọ̀ pàdótòṣì fẹ́ mọ̀ ẹ́? O mọ̀. Ṣé o rí àwọn tó ń gbèjà tí wọ́n bá nífẹ̀ẹ́ pẹ̀lú condition ẹ̀, wọn ò ní ní kó lọ búyàn. Mo wá rí tó post amẹ̀bọ against ìyá alágbo, ó wá mú gbogbo oore tó ṣe, ó wá dà sómi. Kò síjà tó lè máa bá mi jà tí n bá ti identify ẹ pẹ̀lú ọ̀tá mi, ọ̀tá mi ni ẹ́. Ìwọ tó ń fi tó ń gbọ́ mi yẹn, kúkú wọ bí wá.
Tó ń play video show tí mo ń ṣe tó lè lówà ẹ̀, tó dẹ̀ mọ̀ pé inú ilé kan náà lájọ wà, bọ́ síbí kúkú wá sọ tẹnu ẹ̀. Wò mí dáadáa, wò mí dáadáa, wò mí dáadáa o. Ṣógbẹ̀san, mo bí ti tèmi o. Tí bá sọ pé ẹ̀yin warriors, ẹni tó bá wá fún wa ká lọ fún wọn. Mo dẹ̀ máa ń sọ wípé ẹni tí ò bá wá fún wa, ẹ má jẹ́ ká lọ fún wọn. Ṣógbẹ̀san, fún ẹ láti lọ gbé post amẹ̀bọ sí péjì ẹ, ọ̀tá ni ẹ látilẹ̀, ọ̀tá ni ẹ látilẹ̀. O wá lọ gbé post amẹ̀bọ, àbí o lọ gbé post amẹ̀bọ nítorí pé ìwà àtìyá alágbó ń jà. Ó ṣe báyà alágbó jà one on one. Meanwhile, ṣe bí àwọn tó ń sponsor ẹ lẹ́nìí ló tiẹ̀ sí ìyá alágbo, àbí ìyá alágbo bẹ́ẹ̀ jà one on one? So kí wá lẹ fi yàtọ̀ sí Ṣẹ̀pẹ̀tẹ̀rì Àdótòṣì Gistlover? Kí lẹ fi yàtọ̀? Àdótòṣì máa lọ recruit àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ tó jẹ́ wípé ọ̀la wọn da, àmú èní wọn ò tí ì da, á gbé wọn, á lọ kọlu àwọn tó máa ba ìṣẹ̀dá wọn jẹ́. Ìyá alágbo tó lọ post sí péjì ẹ, mo lérò pé mo mọ̀ pé ṣé ayé ló ń ṣe ṣá. Gbàgbé sórí, ó kàn sọ fún ẹ pé ẹ sọ fún Dámilọ́lá kó gbé péjì mi, kó gbé kinní kan kinní. Wàhálà, ó nífẹ̀ẹ́. Post yẹn ni mo fi mọ̀ pé inú ìyá alágbo mọ́. Post yẹn ni mo fi mọ̀ pé inú ìyá alágbo mọ́. Mo lérò pé o mọ̀ wípé àwọn ẹgbẹ́ alágbo ní Nàìjíríà, ó nínú ẹgbẹ́ tán wà. Mo lérò pé o mọ̀ ṣá. Tó o bá mọ̀ nǹkan tí wọ́n ń tà yẹn, òun la fi dá ayé, la fi dá ọ̀run, la fi dá òfurufú. Ṣógbẹ̀san, tí wo àtìyá alágbó bá jà wọ́n nà wọ́n, tó bá ta sí ẹ wọ́n nà wọ́n, ta sí bá jà, bọ́mọ ẹ̀jà, bá gbogbo nǹkan ẹ̀jà tó bá ta sí ẹ. Èmi ò fẹjọ́ ṣègbè o, ìpọ̀rí ẹjọ́ wà lọ́rùn. But láti lọ gbé post lọ́dọ̀ ọ̀tá sí page ẹ, you've been an enemy. Ṣógbẹ̀san, ó mọ̀ wípé Àdótòṣì ló yọ ẹ mú. Ṣé mo fẹ́ la orí yín kó ọ̀rọ̀ sí ni? Ṣé mo fẹ́ fọ́ ọpọlọ gbogbo yín kó ọ̀rọ̀ sí ni? Níjọ́ wo lẹ fẹ́ gbọ́n? Níjọ́ wo lẹ fẹ́ mature? I don't want people like you on my page. It's not because you offended me or I'm angry with you, but because you refuse to grow. You refuse to grow. Àwọn tó ń tì ẹ́ síta wọ, àwọn náà ní ọmọ títí wọn. They are your enemies. As a matter of fact, they are friends to Adotoshi. Kò gbọ́ lẹ́nìí. Ọjọ́ tó ti ṣe àwọn nǹkan kan làdótòṣì ti mí nìyẹn. Ń tàdótòṣì máa ṣe ni pé tó o bá ti wá fún ẹ, wo dókítà tó ń gbèjà rẹ̀ lẹ́nìí. Nígbà tó yẹ kí dókítà kó dúró sórí ẹsẹ̀ rẹ̀, kó redeem image ẹ̀, kó pàdé àánú, kó ra àánú gbà, Àdótòṣì sáré lọ bá, ó lọ bẹ́ẹ̀, òun náà gbẹ̀bẹ̀, ó dákẹ́. Dókítà ṣẹ̀ wá ń jáde lẹ́nìí. Ìjáde tó yẹ kí dókítà ti jáde lánàá kò jáde. Ìyẹn dókítà tó ń fún Àdótòṣì jẹ lẹ́nìí. I remember when Adotoshi sent doctor to prison. When doctor came back, ó yẹ kí doctor dúró sórí ẹsẹ̀ ara ẹ̀, kó redeem image ẹ̀. Ẹ rí i pé nígbà tádótòṣì ṣe case Ìdúmọ̀tà, ó fẹ́ parí ìjà, mo kọ̀. Ńgbà tó ṣe case ẹnu ìṣó, ńgbà tó ṣe case ẹnu ìṣó, moment tèmi ti rọ́wọ́ Àdótòṣì nínú case ẹnu ìṣó, mo gbá blocking ní straight, mo gbà ní blocking. Ó wá ń wá ẹni tó máa bẹ̀bẹ̀ so that ó fẹ́ mú mi má bẹ́, kó wá máa fìyà jẹ mí. Mo yẹrí ni pé rọ́, dúró sórí ọwọ́ ara ẹ, olórí burúkú ẹ̀dá ni ẹ, torí mi ò ṣẹ́ ẹ́. Gbàgbé pé ìyá alágbo is not her mate, forget it. Ó ti yé. Nǹkan tẹ́mi ò kí sórí, nǹkan tí mo value jù ní wípé ṣé ìyá alágbo ló kọ́kọ́ lọ fún un? Ó bá jẹ́ arúgbó, tó o bá kọ́kọ́ lọ fọ́mọ kékeré, n tójú ẹ bá rí orí ni. Èmi ò fẹjọ́ ṣègbè. I'm not a typical Yorùbá thinking woman. Ó bá jẹ́ ọmọ ọjọ́ kan, ó bá jẹ́ ọmọ 100 years, tó bá yẹ pé ọmọ 100 years ló kọ́kọ́ lọ fọ́mọ ọdún kan, kọ́mọ ọdún kan yẹn ṣe nǹkan tó yẹ kó ṣe fún un. Inú Bíbélì, Bíbélì ò ní pé kí àgbàlagbà pa ọmọdé, kò dẹ̀ ní kí ọmọdé kó pa àgbàlagbà. Bíbélì ní pé ẹ bọ̀wọ̀ fún ara yín, kí ọmọdé bọ̀wọ̀ fún àgbà.
But àgbà tó bá ti ya olórí burúkú bí àwọn aṣabikiri, àwọn àdótòṣì, ohun tójú wọn bá rí orí ni. I'm not a typical Yoruba thinking person. I'm a Yoruba woman. Bó èmi ò ń fẹjọ́ ṣègbè. Tí n bá sọ wípé ẹ ń Dámilọ́lá, ẹ máa respect ìyá alágbo, tó bá jẹ́ ìyá alágbo ló kọ́kọ́ lọ fún kọ́, tó bá jẹ́ pé ìyá alágbo ló kọ́kọ́ lọ fún, ẹ mọ̀ wípé èèyàn ti fẹjọ́ ṣègbè bẹ́ẹ̀ ni. Bíbélì dẹ̀ sọ wípé má dá ẹnikẹ́ni lẹ́jọ́, ká má bàa dá ẹ lẹ́jọ́ kíkorò. Ẹ nígbà tí gbogbo yín ń jà, ẹ rò pé èmi lẹ̀ ń bá jà, àbẹ rò pé èmi lẹ̀ ń attack. Irọ́. Gistlover Àdótòṣì òun ló wá sáàárín yín láti paṣẹ àwọn tó pera wọn lọ́rẹ̀ẹ́ àmọ́ tí wọ́n jẹ́ ọ̀tá. Nígbà tó yẹ kí dókítà, ẹ gbọ́ mi dáadáa, mi lè sọ̀rọ̀ púpọ̀ fún yín jù bẹ́ẹ̀ lọ. Nígbà tó yẹ kí dókítà tí wọ́n rán ní ẹ̀wọ̀n, ó yẹ kó dúró sórí ẹsẹ̀ ara ẹ̀ ni. Ìkan náà tán rán lẹ́wọ̀n, bẹ́ẹ̀ ni yẹn ṣe dé àǹtí láti rìdí mi méjì ẹ̀, ìṣe ló jáde. Ó ní tòótọ́ lòun jí fóònù, ó ní ká má tún porúkọ òun mọ́. Mo dẹ̀ dákẹ́ nítorí pé ó ní bí àdótò ṣiṣẹ́ máa ń ṣe nǹkan. Tó bá ti ṣàbúrú, ó ti rí pé òun ti tẹ́ níbi tó ti lọ rin òhò, ó ti wo pé kí lòun lè ṣe o. Ó believe pé tí àwọn warriors bá jọ wà papọ̀ as a team, ó believe pé táwọn warriors bá jọ wà as a team, wọ́n máa wá fún òun. Ó dẹ̀ wò pé ah, òun ti fuck up, òun ti lọ rin òhò. Ó wá mú àwọn ọ̀tá tẹ̀yìn rò pé ọ̀rẹ́ ni wọ́n, ó wá sásábẹ́ wọn. Ẹ rí sìn pé nǹkan tí mo wà after, mi ò wà after pé ẹ ṣógbẹ̀sán ọmọ kékeré ni, dandan ni kó lọ respect yàrá. Ohun tí mo wà after ni pé ṣógbẹ̀sán, ọ̀ràn tó dálẹ̀ sẹ́mi ẹ̀ kó physically and spiritually. Ṣógbẹ̀sán, ṣó mọ̀ wípé àdótòṣì ló ń tì ẹ́? Then for you láti lọ gbé péèjì Amẹ̀bọ failed actress sórí péèjì ẹ, you've been an enemy for long now. Ṣọpẹ́ṣọpẹ́, mo fẹ́ sọ̀rọ̀ yẹn lánàá bọ́ mi fẹ́ dápá, mi fẹ́ kó papọ̀. Ṣọpẹ́ṣọpẹ́, ṣé mo nǹkan tí mo yẹ bínú sí yín, màá sọ fún yín. Ṣọpẹ́ṣọpẹ́, ẹ wojú mi, èmi ò kó anybody jẹ o, tí yín ni mò ń sọ. Ńgbà tẹ́ ẹ dálẹ̀ tó ń sìn, àbí tí Amẹ̀bọ wá ń ṣe RIP fún ọ̀tá ọmọ ìyá alágbo, kí lẹ wá rí ṣe sí? Ṣọpẹ́ṣọpẹ́, I love you Yemesho, I cannot sleep with Yemesho. Ẹni téèyàn bá love, èèyàn máa ń tò sí lẹ́yìn ni, èèyàn ò kì í ṣíwájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Kí lẹ wá rí ṣe sí? Ìyá alágbo wá ní ẹ kí Ṣógbẹ̀san kó gbé page, kó gbé kinní kan wálẹ̀. Ìyá alágbo, Ṣógbẹ̀san ò ní gbé page yẹn wálẹ̀, kò ní gbé post yẹn wálẹ̀, bẹ́ẹ̀ ló máa wà. Ṣé bẹ́yìn àtàwọn ṣọpẹ́ṣọpẹ́ lẹ dá wàhálà lẹ̀ tí mo ṣe show tí kí lorúkọ ẹ fi jáde, ẹ kí lorúkọ olórí burúkú yẹn tó fi ń wíṣ àwọn ọmọ ẹ̀ níkú? Bó ṣe rí náà nìyẹn. Ìyá alágbo, ẹ láwọ́ yín kẹ́ fómi lò. Ńgbà tí mo ní kí gbogbo yín má jà, ẹ rò pé nítorí tèmi ni. Àánú yín ṣe mí ni, èmi ni mo mọ plan tádò tó ṣì ní fún gbogbo yín. Ṣógbẹ̀san, ìwọ fi nǹkan tó fi sórí péjì ẹ yẹn fi ilẹ̀ bẹ́ẹ̀. Ìyá alágbo, abẹ́yìn kọ́ lẹ sáré pe zí mama, ṣẹ́yìn kọ́ lẹ sáré pe zí mama nígbà tí kí lorúkọ wèrè tó ṣépè fọmọ rẹ̀ tó jáde? Ṣé bí ẹ kí lorúkọ ẹ, ẹni tí ṣọpẹ́ṣọpẹ́ ń gbèjà ẹ, kí lorúkọ ẹ, ẹ kí lorúkọ ọmọ yẹn, èyí tán ní igbákejì, kí lorúkọ ẹ, láti inú oyún tán ló wá kọrin? Ṣé bóun lẹ́lẹ́ ń gbèjà, àbóun kọ́ lẹ́lẹ́ ń gbèjà? Ńgbà tí ọmọ olórí burúkú ti bí tó ṣépè fáwọn ọmọ ẹ̀ pé òun máa gbọ́mọ sin, kí lorúkọ olóṣì yẹn ná? Yétúndé àbí kí lorúkọ ẹ̀? Fúdù ẹ̀dà, fúdù ẹ̀dà. Mo bọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú ẹ̀yin èèyàn.
Mo ń bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ̀yin ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. No, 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 no. Ẹ má bínú. Ẹ má bínú. Ẹ má bínú. Hello? Precious should come. Precious should come. Oh yeah, come. Ẹwà wo ló tó? Ẹwà wo ló tó lórí burúkú? Ikú tó àwọn ìyá ẹ̀ wò ni. Ẹwà tó mi kọ́ lórúkọ lórí burúkú ẹ̀. Where are you? Be fast. Check the girl. Check Arike for this and she need you. Be fast, be fast, be fast, please. Be fast. Where's our food? Àdùfẹ́ wò. Olúfúnkẹ́ Yétúndé. Àánú Olúwapọ̀. Fúnkẹ́ Akínbòbóyè. Ọmọ Fọláṣadé Akínbòbóyè. Ṣé bí ẹ̀yin lẹ dá wàhálà lẹ̀? You love my cap, cap. Thank you. Àbí? Àbí? Ṣé bẹ́ẹ̀ lẹ dá wàhálà ṣọpẹ́ṣọpẹ́? Ẹ̀yin lẹ dá wàhálà lẹ̀. Ẹ̀yin lẹ dá wàhálà lẹ̀. Ẹ̀yin ò rí, ẹ rí nǹkan tí ẹ jẹ́ n fi lè kan, ẹ jẹ́ n fi lè kan hàn yín. Ẹ jẹ́ n fi lè. Ṣé rí gbogbo nǹkan tẹ, gbogbo update yín yẹn tó bá bí yín nísìn, èèyàn kan tẹjọ́ ń sọ̀rọ̀ ló máa tì yín lọ ṣe update yẹn. Ìyẹn ṣọpẹ́ṣọpẹ́. Ṣọpẹ́ṣọpẹ́ that I know, she will never update for anybody. Ṣọpẹ́ṣọpẹ́ that I know, she will never update for anybody. Kòtá yé bá ti ṣe tán, ṣe bẹ́ẹ̀ mi wọ́n nu gbogbo yín ẹ̀ gbọ́. Ẹ kàn gbogbo yín náà, ẹ̀yin náà ẹ gbọ́ àwọn ọmọ yín síta. Ẹ jẹ́ kí gbogbo ẹ ṣẹlẹ̀. Àdótòṣì tó jẹ́ wípé ó ti tẹ́ nílùú tó wà, ó ti wá wò pé táàrin àwọn warriors yẹn tó bá gún báyìí máa ṣẹlẹ̀, báyìí máa ṣẹlẹ̀, ó wá wá sáàrin gbogbo kò kàn mí. Ṣe rí Àdótòṣì failed actress, ó máa ń hùwà kan. Ẹ jẹ́ kí n wo sọ̀wá yẹn fún yín. Kí lorúkọ sísítà mi ti ń jẹ́? Family àwọn Mohbad yìí, ẹ̀gbọ́n ìyàwó Mohbad. Kí lorúkọ lady yẹn? Kí lorúkọ lady yẹn? Kí lorúkọ lady yẹn? Kí lorúkọ lady yẹn náà tó ń takùn lamẹ́ríkà yẹn tí mo like gan yẹn? Ẹ rí i pé ìjọ́ tí mo ti bá lady yẹn sọ̀rọ̀, mo fẹ́ lè sọ pé mi ì gbóhùn lady yẹn mọ́. Ọjọ́ tí mo ti bá sọ̀rọ̀ pa, ó bá ti má padà ọ̀dọ̀ bàbá Mohbad tó tò sí yẹn ló bá dúró sí. Tó bá dẹ̀ pọ́dọ̀ àbúrò ẹ̀ náà ló tò sí, ibẹ̀ ló bá tò sí. Kí lorúkọ ẹ̀ náà? Kàrímọ́. Ẹ wo game tó gbá fún Kàrímọ́. Tẹ bá wo game tí Àdó tó ṣe gbá fún Kàrímọ́, tẹ bá wo, ó lọ tán Kàrímọ́ padà. Alájà Kàrímọ́, sọ́rí, ilé ọkọ ló wà. Ó lọ tán Alájà Kàrímọ́ padà. Ńgbà tó tán Alájà Kàrímọ́ padà, Alájà Kàrímọ́ drop lẹ́ni tó wà. Ó dẹ̀ tún ṣí, ó dẹ̀ ń fi àmẹ̀bọ Gistlover failed actress, ó dẹ̀ tún sì fi ń bully Alájà Kàrímọ́. Ó bully Alájà Kàrímọ́ títí débi pé yẹn wá bú sẹ́kún lórí online. Ṣé bí ìgbà tí mò ń sọ fún gbogbo yín, fíìmù lẹ rò pé mò ń sọ. Ṣógbẹ̀san jọ tí Àdótòṣì bá tún ti update fún Yalágbo lórí péèjì ẹ̀ àmẹ̀bọ yẹn, ìwọ tún gbé sí péèjì tiẹ̀ dáadáa kó rí bí hit Yalágbo. Torí wípé níjọ́ tí Yétúndé Akínbòbóyè tí mi ò bá wí, tí mi ò bá sọ̀rọ̀, tó jáde fún àwọn ọmọ ẹ̀ tó máa gbé sin, àbí nígbà yẹn, kí ni ìyá alágbo, kí ni ṣọpẹ́ṣọpẹ́ tí wọ́n dá wàhálà lẹ̀, kí ni wọ́n ṣe fún Yétúndé Akínbọ̀bóyè? Ẹ mọ̀ pé ilé ayé ìran kan lọ, ìran kan bọ̀ ni. What goes around comes around.
Ńgbà tó bá ṣẹlẹ̀ sólúgbọ́n, nítorí gbogbo yín crash ẹ̀ ń káṣí cruise, á máa dùn mọ́ yín. Ńgbà tó wá ṣẹlẹ̀ sáré ṣáyín, ẹ wá ń pariwo. Ẹ mọ̀ wípé Àdótòṣì tó lọ ti Akínbòbóyè nídìí, òun náà ló wà lábẹ́ ló ń ti Ṣógbẹ̀sán nídìí. Everybody jọ máa jẹ breakfast ni. Everybody jọ máa jẹ breakfast ni. Everybody ó jọ máa ṣe rí Yétúndé Akínbòbóyè. Ẹ gbàgbé pé ó gbá ọmọ ẹ̀ ṣépè. Wàláì, ó lè bú yín o, bọ̀ kì í ṣe ẹni tó máa sáré gbọ́mọ ṣépè. Yétúndé Akínbòbóyè tó máa gbé àwọn ọmọ ẹ̀ ṣépè yẹn, ṣe rí ṣó tó ṣe yẹn, iṣẹ́ ọwọ́ àdó tó ṣe, iṣẹ́ ọwọ́ àdó tó ṣì ṣọ́tí ẹ̀yìn, iṣẹ́ ọwọ́ àdó tó ṣì. Ṣe rí èmi, mo máa ń wo nǹkan, mo máa ń study nǹkan, but mi ò ní choice. Mo gbọ́dọ̀ lo Yétúndé ṣe dá padà fún àdótòṣì àtàwọn ọmọ ẹ̀, àtẹnuṣú àtàwọn ọmọ ẹ̀. Ó ti ẹgbẹ́ èyí táyọ̀ ṣe rí Yétúndé Akínbọ̀bóyè, ṣó ti èyí tẹ̀ ń pè ládùúfẹ́ yẹn, she can stage a show, but she will not go for children. Ẹ gbàgbé ẹ, ẹ gbàgbé ẹ. Show tó ṣe yẹn, it was Àdótòṣì that contacted her through WhatsApp, torí pé ó fẹ́ gbẹ̀san lára Akínbòbóyè. Ẹ má gbàgbé pé Akínbòbóyè ti fìgbà kan tàṣírí dáadáa sórí Àdótòṣì. Tó bá ta sí, àjòkó, a máa wò ẹ́. Àdótòṣì tó bá ta sí, a máa wò ẹ́, á wá fún ẹ ní oṣù 6 àbí arọ́jọ́, á fún ẹ lọ́dún kan. Tó bá ti ń wá fún yẹn, ájọ yẹn lórí WhatsApp, a máa bẹ́ẹ̀ ta. Òní mọ̀ pé òun ni. Ó kàn lè sọ pé òun pè láti Amẹ́ríkà àbá ti UK, á wá bẹ́ẹ̀ dọ̀rẹ́, á wá bẹ́ẹ̀ dọ̀rẹ́. Gbogbo show tí wọ́n ṣe fún ẹ, á kọ̀ tiẹ̀, á gbé wá fún ẹ, á ní wọ́n ní Lizzy ń bá wí, toró fẹ́ kó gba èpè, toró ti wá fún rí. Èmi ò ń ṣe bẹ́ẹ̀. Tó o bá wá fún mi, màá wá fún ẹ wọ́n náà wọ́n. Èmi ò ń tọ̀yàn mi ní time. Èmi ò ń bá tèèyàn jẹ́ mi ní time. Ṣe rí Ṣógbẹ̀san, Ṣógbẹ̀san, Àdótòṣì ó ti ń bata. Ẹ rí pé ó easy fún Ṣógbẹ̀san láti sáré lọ sí péjì Àdótòṣì láti lọ gbé post wá against Ìyá Alágbo. Ẹ rí pé ó easy fún, nítorí wípé lóòkì Àdótòṣì ti ń ta pẹ̀lú Ṣógbẹ̀san. Ṣó ti eyín? Ṣe rí ọmọ ti bí àtìgbà case bàbá Ìjẹ̀ṣà ló ti wà lábẹ́ ẹ̀. Àtìgbà case bàbá Ìjẹ̀ṣà ní pa bàbá Ìjẹ̀ṣà ti wà lọ́dọ̀ ẹ̀. Ṣe rí pa bàbá Ìjẹ̀ṣà, inú ò dùn pẹ̀lú ọdún ẹ̀ tó wà, but kò kí mọ̀, torí pẹ́run ara ni, kò kí mọ̀ gbà tó máa end sọ́dọ̀ Àdótòṣì, torí wípé tàdótòṣì bá ti gbé brain ẹ̀ wò pé ó fúyẹ́, she will continue to toy with your personality, with your brain, with your image. Láti bẹ̀ lọ, o lè má jẹ́ nǹkan kan nínú ayé. Ẹ fún mi one minute. Mo ti ń bọ̀. You want some fruit? You want to open fruit? Yeah, sit down.
Some fruit.
Yes, you want some fruit.
Eat some fruit.
Yeah.
Eat some fruit. Eat some fruit. Eat some fruit. Eat some fruit.
Because ẹ mọ major problem tó wà ń bẹ̀, Àdótòṣì nídìí details Ṣógbẹ̀sán. Àdótòṣì ó nídìí details Ṣógbẹ̀sán, ó nídìí details Ìyálágbò. And the greatest mistake you guys made from onset is having a group. Ẹ need the group. Kí lẹ fẹ́ fi group ṣe? Ẹ need the group. You guys should have be an independent supporter. Ó ti eyín ìtorí ẹ̀ mo ṣe ń sọ fún gbogbo yín láti lẹ̀ pé mi ò join group abẹ́rẹ́ mi nínú group yín rí. Mo dá group lẹ́rìí. Ohun tí mo hate jù láyé is group. When my late royal father was alive, mi ò join group kankan láàfin. Kí ni mo fẹ́ join any group fún? Tèmi ni wípé kí ẹni tí mo fẹ́ràn kó máa lọ síwájú, kán dẹ̀ máa ṣoríire. You don't understand? They cannot settle. Yánrìnbo apọkọjáyé, they cannot settle behind the camera. Àdótòṣì, iṣẹ́ tóun ṣe nìyẹn from morning till night. Irú àwa yóò ráyè àti bá tèèyàn jẹ́. Tó bá ṣẹ̀mí, máa tẹ̀ sí ìyá ẹ̀ lójú lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ti tán síbẹ̀ nìyẹn. Ẹ wo Akeem Bẹ́fúrọ̀, òun ló lọ tí Akeem Bẹ́fúrọ̀ o. Ìjà wọn làkímù Bẹ́fúrọ̀ ń gbé o. Ìjà wọn làkímù Bẹ́fúrọ̀ ń gbé. Ó dẹ̀ tún sì ń bully Akeem Bẹ́fúrọ̀ lórí péjì ẹ̀. Ẹ worú èpè tó gbé Akeem Bẹ́fúrọ̀ gbà àti ìyá àtọmọ ẹ̀. Látijọ́ tí mo ti sọ fún yín wípé wọ́n dìídì sọ ni wípé bó ṣe wà yẹn, olórí burúkú ẹ̀dá tó yẹ kán ti yanjú tipẹ́tipẹ́ ni. Wọ́n ló máa ti àwọn èèyàn gba kú ẹ̀kú ni. Wọ́n ní gbogbo èpè tó yẹ káwọn òun àtàwọn ọmọ ẹ̀ gbà, wọ́n ló máa ti àwọn èèyàn ni. Wọ́n ní òun gangan ló ń dájà lẹ̀. Wọ́n nínú ìjà yẹn ló ti ń jẹ, ló ti ń mu. Wọ́n ní ọ̀lẹ ni, kò lè ṣiṣẹ́ ní Àdótòṣì. Wọ́n ní ọ̀lẹ ni, kò lè ṣiṣẹ́. Wọ́n ní iṣẹ́ kan ṣo tó mọ̀ ṣe ni pé kó jókòó látàárọ̀ dalẹ́, kó dẹ̀ bà tèèyàn jẹ́. Tẹ́ bá dẹ̀ notice Àdótòṣì dáadáa, ẹ rí i pé Àdótòṣì, gbogbo wa ti wà ní 2025, níbi tá a ti ń fi lé ṣe competition, tá a ti ń faṣọ ṣe competition, tá a ti ń fi gold ṣe competition. Kí làdótòṣì fi ń ṣe competition? Ìhòhò àti banilórúkọ jẹ́. Àdótòṣì sì wà ní 1940, òun ò tí ì join one 2025. Ẹ kẹ́ ń sọ pé Dámilọ́lá Ṣógbẹ̀sán, peace. One thing about me ni pé irú Dámilọ́lá Ṣógbẹ̀sán yẹn, bí mo ṣe fẹ́ràn ẹ̀ tó, èmi ò fẹ́ rí mọ́. Wọ́n ní ikú tó ń pojú gbẹ ẹni, òwe ńlá ló ń pa fún ni. For Ṣógbẹ̀sán láti lè lọ gbé post lọ́dọ̀ Amẹ̀bọ against ẹni tẹ́ ẹ mọ̀ pé jọ ń jà fún cause kan náà lórí page ẹ, you are a gunner. Ṣógbẹ̀sán, mi ò hate ẹ o, but mi ò lè bẹ́ ṣe mọ́ láyé. Mi ò mọ̀ ẹ́ rí o, mi ò bẹ́ sọ̀rọ̀ rí o, ṣó ti yé? Ṣùgbọ́n mo mọ nǹkan tí mo ti ṣe tí wọ́n gán dẹ̀ mọ̀ wípé, ah, alájà ò kì í ṣèyàn burúkú. Ṣùgbọ́n mi ò fẹ́ rí ẹ mọ́. Mi ò ní jẹ́ kó mi ní dúró kó o ṣe tèmi fún mi. Wàá rí sísè pé mi ò gbèjà yálágbo bọ̀, nǹkan tó ṣe fún yálágbo yẹn, mi ní dúró kó o ṣe tèmi fún mi. Mo ti rírú ẹ̀dá tó jẹ́. Mi ní dúró láyé kó o ṣe tèmi fún mi. Mi ní dúró. Wàá rí pé mi ò sí lẹ́yìn ìyá alágbo. Mo dẹ̀ sọ pé tó ẹ̀pọ̀n ló kọ́kọ́ wá fún ẹ, o free láti lọ fún. Ó ti yẹ kó lè bá wọn pé mi ò gbèjà ayálágbo. O free láti lọ fún ẹni tó bá kọ́ wá fún ẹ. O free láti lọ fún ìyá àti bàbá àtọmọ ẹ, ẹni tó bá kọ́kọ́ wá fún ẹ. Ìtọ́ ìmáa ń sọ wípé stay on your lane, but fún pé o lọ lift post lọ́dọ̀ Àdótòṣì sí péjì ẹ, mo ò ní dúró kó ṣe tèmi fún mi. You are a gunner, you are a gunner, you are a gunner. Gbàgbé ẹ. Àwọn tó tàn ẹ lọ, àwọn tó tàn ẹ lọ, lẹ́yìn oṣù kan, oṣù 2, wàá rí pé Àdótòṣì ló ń ṣiṣẹ́ fún ẹ. Àdótòṣì padà wàá mú àbí òmù ẹ? Ó padà mú ẹ náà. Àwọn tó ń gbèjà, àwọn age mate ìyá alágbo, tó bá níṣù pẹ̀lú ìyá alágbo, tọ́wọ́ wọn bá mọ́, kí ló dé tí wọ́n ṣe lè jáde against ìyá alágbo? Kí ló dé tí wọ́n ṣe ń tì wọ́n? Ṣe bó rí living condition ẹ ní Nàìjíríà? Ṣé Ṣọpẹ́ṣọpẹ́ ò náwó ọrẹ sí ẹ? Ṣé Mount Zion ò náwó ọrẹ sí ẹ? Ó dẹ̀ mọ ipò ìyá alágbo lọ́dọ̀ Ṣọpẹ́ṣọpẹ́ àti Mount Zion. Lizzy ní mi tọkàntọkàn náà.
Lizzy ní mi tọkàntọkàn. She came online, she suddenly become a speaker, saying wọ́n parọ́ mọ́ mi. Àmọ́ she does not suddenly become a speaker nígbà tí Yétúndé Akínbọ̀bóyè tó sọ irú ikú tó máa pa àwọn ọmọ ẹ̀. You are all fighting for your selfish interest. Kò sí nǹkan kan tó ń jẹ́ warriors. Mo mọ àwọn warriors, mo mọ àwọn warriors, àwọn warriors mọ̀ mí. Ìwọ Ṣógbẹ̀san, ìwọ Ṣógbẹ̀san, ìwà tó wù yẹn, ìwà tó wù yẹn, even tí ìyá alágbo àtàwọn tó jẹ́ age mate ẹ̀ bá ń jà, tó bá tì ẹ́ pé kó wá dá sí i, first thing tó yẹ kó kọ́kọ́ consider ni pé Nàìjíríà ló ń gbé, ká Nàìjíríà ló ń gbé. Sórí kó tó ṣe show fún yàn lórí cyberspace yìí, mo fẹ́ kó máa ṣe nǹkan kan. Kó tó ṣe show fún anybody lórí cyberspace yìí, mo ti sọ́rí, màá tuntun sọ fún yín. Number one, kó tó ṣe show fún yàn, kọ́kọ́ lọ wo ẹni yẹn. Kọ́kọ́ dúró sínú ilé ẹ báyìí, dúró sínú ilé ẹ, kó wá turn around, kó turn around, zoom ilé ẹni yẹn. Tó bá rí pé ẹni yẹn lówó ju ẹ lọ, wá lọ wo iṣẹ́ tí ẹni yẹn ń ṣe. Wá wò wípé tó bá dáràn, ṣé nǹkan tí wọ́n ń ṣe ṣẹ́mi ẹ̀ gbé? Ó di méjì nǹkan tí mo fẹ́ kó consider. Ẹlẹ́ẹ̀kẹta tí mo fẹ́ kó consider ni wípé tó bá wà dálẹ̀, tó bá tún ṣà spiritually, spiritually, ṣẹ́mi ẹ̀ gbé? Wọ́n wá máa bè lọ́wọ́ ara ẹ pé inú ìgbèkùn tó wà yìí, ọjọ́ wo ló fẹ́ bọ́ níbẹ̀? Sórí poverty ìgbèkùn ni, poverty ìgbèkùn ni. Sórí bí àdó tó ṣiṣẹ́ máa ń lo àwọn ọmọ tó nídìí ìrànlọ́wọ́ láti lọ forí wọn gbá èpè. Mo rí ọmọ kékeré kan ní ìjẹta àbíjẹrin, ọmọ yẹn wá ṣépè pé gbogbo àwọn òun àtàwọn òbí òun, àwọn máa kú. Ọmọ yẹn ò ju 14 years lọ. Mo dẹ̀ click page ọmọ yẹn báyìí. Number one, ilé àlàpà lọmọ yẹn ń gbé. Number two, mo wo living condition ọmọ yẹn, nítorí pé àdótòṣì ó fẹ́ tọrọ bára, ó fẹ́ gbowó tí ò ṣiṣẹ́ fún àwọn ọmọ tó lọ employ ìjọ nìyẹn. Èmi ò kí ń ṣerú ẹ̀, mo lọ́mọ tèmi, mo ní ọmọ tèmi, mo dẹ̀ fẹ́ kọ́ ọmọ mi ṣoríire. Ẹ worú Akeem Bẹ́fúrọ̀, ẹ worú Akeem Bẹ́fúrọ̀. Àhá, ẹ rí i pé ńgbà tán gbé yẹ ẹ̀ jáde tí wọ́n fi ìṣẹ̀dá òun àtìyá àtọmọ ẹ̀ gbèpè, kí làdótòṣì ń ṣe? Àdótòṣì tún wá ń blog Akeem Bẹ́fúrọ̀ lọ́ndà amẹ̀bọ, so that èpè tákìmù ń gbà, Akeem ò ní lè sunkún fún àdótòṣì wípé ẹ ṣe rí i pé ìtorí tiyín náà ṣe ń ṣépè fóun. Bá àdótòṣì ṣe operate yẹn, àdótòṣì came into you guys, ó wá sáàrin yín, ó dẹ̀ fún gbogbo yín jẹ, ó dẹ̀ kọjú yín síra yín, ó dẹ̀ tún fẹ́ blame ẹ̀ lé Lizzy lórí. Èmi tí mo ti gbọ́n, mo yá yẹrí ẹ. Ọjọ́ tẹ́rí tí mo ń drive lálẹ́ yẹn, mélòó nínú yín tó mọ mọ́tò wà ló lè drive nǹkan tí mo drive lálẹ́ ẹjọ́ yẹn? Fídíò tí mo post níbi tí mo ti ń drive lóru, mélòó nínú yín ló lè face truck àti container 40 feet, 60 feet lóru, àwọn truck tó ń gbé excess epo? Mélòó nínú yín? Ṣọpẹ́ṣọpẹ́, ẹ̀ṣẹ̀ tẹ̀ṣẹ̀ mi lélẹ̀, mo dẹ̀ máa sọ fún yín níbí báyìí. Àwọn tí ní bá mi ní wípé téèyàn bá ṣẹ̀ mí, máa sọ online. Tó bá ṣẹ̀ mí online, máa sọ online. Mi ò múyàn sẹ́yìn. Láti inú oyún tó ṣèkà fún mi, ǹjẹ́ rí kí n lọ ti àwọn èèyàn pé kán lọ máa blog ẹ̀ lórí page ẹ̀ àbí kán lọ máa stalk ẹ̀? Lizzy Òkè àdótòṣì ló máa ń ṣe bẹ́ẹ̀. Tó o bá ṣoore fàdótòṣì, wọ́n á stalk ẹ̀. Bó o bá sá fún, wọ́n á stalk ẹ̀. Bọ̀ kó o kúkú sá fún ìyẹn ló pè. Kíní yẹn lẹ́rí tó affect òun lẹ́rí sìn tó ń ṣẹlẹ̀ sí dókítà. Tó bá yẹ pé ńgbà tó rán dókítà lẹ́wọ̀n, kí dókítà dúró ti lọ́rùn gidi, wàláì tàláì, dókítà ò ní ìdá ti sá lọ anywhere. Doctor ní sorry, doctor ní ìdá ti lọ anywhere, doctor máa dúró tán ni. Ǹjẹ́ rí kán fún àdótòṣì ní ẹ̀tànná sọ́bẹ̀? Ẹ rí pé àwọn tó fún àdótòṣì ní tọ́nà sọ́bẹ̀, ẹ rí pé wọ́n ń blog wọn ni. Àjẹkú àjẹké lánàá, ọmọkúlé ni, sorry, ọmọkú lánàá, àjẹké lé ni, àbájẹké lánàá, ọmọkúlé ni. Ta ni ò mọ̀ wípé àjẹ́ tó ké lánàá ló yanjú ọmọ tó dijú lénìí? Ó ṣe jẹ́gbà tán bẹ́ẹ̀ ní blog ìjímèrè, ó ṣe jẹ́gbà yẹn ní tọ́nà sọ́bẹ̀ ló jáde sọ́wọ́ àdótòṣì.
Ẹ máa connect dot. Tó o bá ti gbọ́n lórí cyberspace yìí, o ò gbọ́n fún ara ẹ àtàwọn ẹbí ẹ ní, kò kí ń ṣe fún Lizzy Anjorin. Ṣé bẹ́ẹ̀ mọ tó ń pè ń tanná sọ́bẹ̀? Kí ni wọ́n ń pè ń tanná sọ́bẹ̀?